Otasansan Radio and TV.
Hello, èmi ní. Má gbàgbé láti subscribe sórí Otasansan TV lórí YouTube.
Yes.
Otasansan TV.
Ah, eléyìí yàtọ̀ o. Eléyìí yàtọ̀.
Ọba wa.
Eléyìí yàtọ̀. Sẹ́rí bẹ́ẹ̀ yàtọ̀. Wọ́n ò tí ì ṣe kankan o, wọ́n ṣẹ̀ mẹ́rin ẹ̀bọ̀ lápò ni. Ìsàlẹ̀ mi ni ẹ kọjú sí. Kábíyèsí lè jó fún. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni. Obìnrin kúnlẹ̀, ọkùnrin dọ̀bálẹ̀, àṣà wa nìyẹn. Kò ní yí àwọn tí wọ́n bá sọ ọmọ Yorùbá gidi irú ìtumọ̀ ijó báyìí. Eléyìí ni wọ́n pè ní cultural display to the core. But àwọn tí ò bá yé.
Ẹ ná àwọn ọmọ ìlú.
Sẹ́rí àwọn tí ò bá yé, ọ̀tọ̀ ni tí wọ́n pè é. Mo dúpẹ́ pé ẹ̀yin lọ́wọ́ rẹ̀ ò fẹ́lẹ̀.